Gbogbo èèyàn ẹ gbà mí o, èmi kọ́ ni Sam Larry tí wọ́n ń wá o, AY kẹ́gbàjarè. Ọ̀rọ̀ Yorùbá tó sọ pé méjì lèèyàn máa ń rìn ti fẹ́ẹ́ di wàhálà ńlá sí ọkùnrin kan tí wọ́n ń pè ní AY lọ́rùn báyìí o. Samson Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, ọ̀kan nínú àwọn tí àwọn èèyàn ń gbé pòyì ẹnu pé ó wà nínú àwọn tó dúnkookò tó sì fòòró ayé ọmọkùnrin olórin hip hop ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí wọ́n tún ń pè ní Mohbad títí tọmọkùnrin ọ̀hún fi kú ní òun àti ọmọkùnrin náà jọra bí ìmúmu, àfi bíi pé ìbejì ni wọ́n. Bí Larry ṣe pupa lòun náà pupa, bó sì ṣe nírùngbọ̀n ni òun náà nírùngbọ̀n. Bí ọmọkùnrin tí wọ́n ń pè ní ọlọ́wọ́ ọ̀tún Naira Marley yìí ṣe síngbọnlẹ̀ ni ọmọkùnrin náà síngbọnlẹ̀. Gbogbo àwọn àfijọ yìí ti wá kó ọmọkùnrin náà sí wàhálà ńlá báyìí o, nítorí níṣe làwọn èèyàn ń lé e kiri tí wọ́n rò pé òun ni Larry tí àwọn èèyàn ń wá. Títí di bá a ṣe ń sọ yìí, ọkùnrin yìí kò lè jáde síta dáadáa mọ́. Ìbẹ̀rùbojo ló sì máa ń mú un tó bá fẹ́ jáde, nítorí gbogbo àwọn tó bá rí i ni wọ́n ń pariwo pé Larry tá à ń wá rèé. Nínú fídíò kan tó gbé síta láti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn ló ti sọ pé gbogbo èèyàn ẹ gbà mí o, wọ́n ń ṣì mí mú fún Sam Larry, ẹ̀rù sì ń bà mí kí wọ́n má lọ́ọ́ pa mí. Mo jẹ́ èèyàn kan tí kì í ka nǹkan sí, àmọ́ mo ti wá dá a mọ̀ báyìí. Látìgbà tí ọ̀rọ̀ pé wọ́n ń wá Sam Larry ti bẹ̀rẹ̀ ní ẹ̀rù ti ń bà mí. Lánàá mo rí àwọn olórin mẹ́ta kan níbi tí mo lọ, ó ní irú ojú tí wọ́n fi ń wò mí lọ́ọ̀kan tí wọ́n dúró sí. Lọ́gán ni mo ti mọ ìdí tó fi rí bẹ́ẹ̀, mo sì ti mọ ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ tí wọ́n jọ ń sọ. Kódà àti wọnú àdúgbò mi pàápàá ń bà mí lẹ́rù. Jíjọ lásán ni mo jọ Sam Larry, èmi kọ́ ni wọ́n ń wá o. Báyìí ni ọkùnrin gbọ̀ngbọ̀nràn tó nírùngbọ̀n náà ṣe sọ. Ọ̀rẹ́ ọkùnrin yìí ló ti kọ́kọ́ gbé e sórí ìkànnì TikTok rẹ̀ pé àwọn èèyàn ti ń ṣe ọ̀rẹ́ òun mú fún ọkùnrin gbajúmọ̀ ìlú Èkó tí wọ́n ń pè ní Sam Larry ọ̀hún. Ó ní inú ìbẹ̀rùbojo lọ̀rẹ́ òun tí wọ́n ń pè ní AY wà. Ó ní kí wọ́n jọ̀ọ́ kí wọ́n fi ọ̀rẹ́ òun sílẹ̀ o. Nítòdodo, yóò ṣòro kéèyàn tó lè gbàgbọ́ pé ọkùnrin náà kì í ṣe Sam Larry pẹ̀lú bí wọ́n ṣe jọra wọn. Ìmọ̀ràn kan ṣoṣo tí gbogbo àwọn tó ń sọ sí ọ̀rọ̀ náà fún ọkùnrin yìí ni pé kó tètè lọ fá gbogbo irùngbọ̀n àti ti imú rẹ̀ mọ́ láwú. Bẹ́ẹ̀ làwọn kan ní kó so páálí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ mọ́ ọrùn rẹ̀ níbi tí yóò kọ sí pé èmi kì í ṣe Sam Larry o. Àwọn kan ní kó má dá wọn tó ní kó so páálí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n kọ èmi kọ́ ni Sam Larry mọ́ igbá àyà lọ́rùn, torí tó bá dán an wò, ọ̀rọ̀ pé yóò ṣàlàyé ẹnu rẹ̀ yóò fẹ́rẹ̀ bó nìkan kọ́ o, àwọn áńgẹ́lì lọ́run ni yóò lọ ṣàlàyé fún. Wọ́n tún kìlọ̀ fún un pé kó má rìn lọ sí gbèrègbèrè Ìkòròdú tàbí ibòmíì. Ìbẹ̀rùbojo AY tí wọ́n ń ṣì mú yìí wáyé látàrí ikú ọmọkùnrin olórin ní Ìléríolúwà Alọ́ba tí wọ́n ń pè ní Mohbad tó kú lọ́jọ́ 12 oṣù yìí. Sam Larry yìí ni wọ́n ló súnmọ́ Naira Marley tí í ṣe ọ̀gá olóògbé. Òun ni wọ́n ló ń kó àwọn èèyàn sòdí láti máa lé ọmọkùnrin yìí kiri tí wọ́n sì ń fòòró ẹ̀mí rẹ̀. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.